Nítorí bí ìlú ṣe le koko, bàbá ọlọ́mọ mẹ́fà para ẹ̀ dànù nìbàdàn. Nítorí bí àtijẹ àtimu ṣe ṣòro fún un, bàbá ẹni ọdún 65, 55 years kan, Ọ̀gbẹ́ni Habib, tí mọ̀ọ́mọ̀ gbẹ̀mí ara rẹ̀ nìbàdàn. Habib, ẹni táwọn èèyàn tún mọ̀ sí Bibson, ló pokùnso sínú yàrá ẹ̀ ládùúgbò Àṣàkà nìbàdàn lálẹ́ ọjọ́ Àìkú Sunday, ọjọ́ 11 oṣù kejì ọdún 2024 tá a wà yìí. Gbajúmọ̀ alágbàfọ̀ lọkùnrin yìí jẹ́ ládùúgbò Àṣàkà. Bó sì ṣe jẹ́ alágbàfọ̀ tí kò rówó ra ẹ̀rọ ìfọṣọ tó wọ́n láwọn ará àdúgbò náà máa ń gbé aṣọ fún un dáadáa láti fọ̀ fún wọn. Ṣùgbọ́n bí Ọlọ́run bá fẹ́ mú ìnira bá a já, egbò ńlá ni yóò fi sí i láàrin orí. Láti bí àsìkò díẹ̀ sẹ́yìn lọ́wọ́ ti ń dun ọkùnrin náà, èyí kò sì fún un láǹfààní láti lè ṣiṣẹ́ kankan mọ́ látìgbà náà. Ọ̀kan nínú àwọn alábàágbé Habib tó pera ẹ̀ ní Hakeem fìdí ẹ̀ múlẹ̀ pé àwọn dókítà ti ṣiṣẹ́ abẹ sí ọwọ́ tó ń dun bàbá alágbàfọ̀ yìí, ṣùgbọ́n kò pẹ́ púpọ̀ lẹ́yìn ìgbà náà lọ́wọ́ ọ̀hún tún bẹ̀rẹ̀ sí í dùn ún padà, ó sì wàá tún burú ju ti ṣáájú lọ. Gẹ́gẹ́ bí Aláròye ṣe gbọ́, yàtọ̀ sí pé bùkátà ti kúnlẹ̀ rẹpẹtẹ fún bàbá alágbàfọ̀ yìí nítorí ọmọ mẹ́fà ló ti bí, pabambarì ibẹ̀ ni pé wọ́n lóun àtìyàwó ẹ̀ ti kọ ara wọn sílẹ̀. Èyí ni kò sì jẹ́ kó rí ẹnikẹ́ni ràn án lọ́wọ́ nídìí iṣẹ́ ajé ẹ̀ nítorí òun nìkan ló ń dágbé. Ó jọ pé gbogbo ìpèníjà tí ọkùnrin ẹni ọdún 65 yìí ń kojú pẹ̀lú ìṣòro àìlówó lọ́wọ́ ló mú ilé ayé sú tó fi para ẹ̀ dànù bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí ọ̀kan nínú àwọn aládùúgbò bàbá náà ṣe fìdí ẹ̀ múlẹ̀, Bibson kò fo ẹnikẹ́ni lára tó fi gbé ìgbésẹ̀ burúkú tó gbé yìí. Nígbà tí wọn kò gbúròó ẹ̀ kó jáde nínú ilé, tó jẹ́ níṣe ló tilẹ̀kùn mọ́ra ẹ̀ sínú ilé níbẹ̀. Nígbà náà ni wọ́n jálẹ̀kùn yàrá ẹ̀ láàárọ̀ ọjọ́ kejì tí í ṣe Monday, ọjọ́ 12 oṣù kejì yìí, tí wọ́n sì bá òkú ẹ̀ tó ń rọ̀ dirodiro lẹ́nu okùn lábẹ́ fáànù. Àwọn oníṣẹ̀ṣe la gbọ́ pé wọ́n bẹ̀ lọ́wọ́ ẹ̀ láti sọ òkú náà kalẹ̀ kúrò níbi tó ti ń rọ̀ dirodiro lókè. Aláròye gbọ́ pé àwọn ará àdúgbò ọ̀hún ti sìnkú ọkùnrin náà nílànà ìsìnkú mùsùlùmí lẹ́yìn tí wọ́n ti fi ìṣẹ̀lẹ̀ náà tó àwọn agbófinró létí lágọ̀ọ́ ọlọ́pàá tó wà ní Màpó nílùú Ìbàdàn. Ọ̀làwálẹ̀ Àjàó ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.